Ǹjẹ́ o ti ní ìrírí yìí rí? O jẹun tán ní ilé oúnjẹ, o bá kiwọ́ sápò pé kí o sanwó, ó bá di páfe, o ò rí owó mú jáde. Bóyá o gbàgbé sínú àpò ṣòkòtò mìíràn ni o, tàbí ó jábọ́ níbì kan. Ọkàn rẹ yóò ti ro mẹ́wàá ohun tó lè ṣẹlẹ̀. Ṣàdédé lẹnìkan bá ní, "Arákùnrin, kí ló ń ṣẹlẹ̀? Má ṣe ìyọnu, n ó san owó yìí fún ọ." Ọkàn rẹ̀ bá balẹ̀, ó bẹ̀rẹ̀ sí dúpẹ́, inú rẹ̀ dùn. Irú ohun tí Jésù ṣe fún wa leléyìí, ó san gbèsè tí a jẹ, ó gba ìyà wa jẹ. Èmi àti ìwọ wá ní àǹfààní òmìnira tí Jésù fún wa nípasẹ̀ ikú rẹ̀ lórí igi àgbélébùú. Eléyìí jẹ́ àǹfààní ojoojúmọ́ tí a ní nínú Kristi.
Olúwa ti ṣe ìlérí, kò sì lè kùnà. Ó ní èmi ó ṣe sí yín ní ìgbẹ̀yìn yín ju ti ìṣáájú lọ. Ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa. Ìsíkẹ́lì orí 36, 36, ẹsẹ̀ 37, 36, 37. Ó sọ pé báyìí ni Olúwa Ọlọ́run wí, ilé Ísírẹ́lì yóò béèrè yìí lọ́wọ́ mi láti ṣe fún wọn, èmi yóò sì mú èèyàn bí sí fún wọn bí ọ̀wọ́ ẹran. Ó ní a gbọ́dọ̀ béèrè lọ́wọ́ òun, a gbọ́dọ̀ tọ̀ wá kí a fi ayé wa fún un, kí a sì ó ká gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa. Lọ́gán tó bá sì ṣe léyìí, ohun rere yìí yóò tọ̀ wá. Jòhánù orí 10 ní ẹsẹ̀ 10, nínú Jòhánù orí 10 ní ẹsẹ̀ 10, olè kì í wá bí kò sí láti jalè àti láti pa àti láti parun. Èmi wá wá kí wọn kí ó lè ní ìyè, wà ní ìyè àìnípẹ̀kun lálẹ́ yìí. Ìgbé ayé aláyọ̀ lálẹ́ yìí, ìgbé ayé òdodo lálẹ́ yìí, ìgbé ayé olóore ọ̀fẹ́ lálẹ́ yìí. Ó ní kí wọn kí ó lè ní ní ọ̀pọ̀lọpọ̀, kí wọn kó lè ní ní ọ̀pọ̀lọpọ̀. Sọ wà níbẹ̀ ní lọ́pọ̀lọpọ̀ yóò dé ọ̀dọ̀ rẹ, wàá gbádùn ìyè lọ́pọ̀lọpọ̀ yìí, ìyè àìnípẹ̀kun. Gbogbo agbára ti Sátánì, gbogbo àpẹẹrẹ àìsàn àrùn yóò kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Lúùkù orí 10 láti ẹsẹ̀ 17, àwọn 70 sì padà wá pẹ̀lú ayọ̀. Ó ń padà pẹ̀lú ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀ ìwòsàn, ayọ̀ ìdáǹdè àti ayọ̀ ìgbé ayé tó dára. Àwọn 70 náà sì fi ayọ̀ padà wípé, Olúwa, àwọn ẹ̀mí èṣù tilẹ̀ forí balẹ̀ fún wa ní orúkọ rẹ. Èṣù ó fẹ́ kí o tẹríba fún òun. Èṣù ejò láíláí ní Lúsíférì, ó fẹ́ mú ọ ní ìgbèkùn, ṣùgbọ́n báyìí wọ́n á wá sí àtẹlẹsẹ̀ tìrẹ. Wọ́n padà pẹ̀lú ayọ̀ wípé àwọn ẹ̀mí èṣù tẹ̀ forí balẹ̀ fún wa nítorí orúkọ rẹ. Wá wo ẹsẹ̀ 18, ó sì wí fún wọn pé èmi rí Sátánì ṣubú bíi mọ̀nàmọ́ná láti ọ̀run wá. Gbogbo agbára Sátánì yóò ṣubú níwájú rẹ. Wọ́n ti ń dí ọ lọ́nà tẹ́lẹ̀, bó o ṣe ń padà lọ báyìí, wọ́n ó kúrò ní ojú ọ̀nà rẹ. Sì wá wo nǹkan tó mú padà: ìgbé ayé ìgbàlà tó dára, ìwòsàn tó dára, ìdáǹdè tó dára. Ní ẹsẹ̀ 19, 19, kíyèsí, èmi fún yín ní agbára. Kíyèsí, èmi fún yín ní agbára láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ àti lórí gbogbo agbára ọ̀tá. Kò sì sí ohunkóhun bí ó ti wù kí ó ṣe tí yóò lè pa yín lára. Wàá gbé ìgbé ayé rẹ lẹ́kùnrẹ́rẹ́, ohunkóhun kò ní dá ẹ̀mí rẹ légbodò, nítorí pé Olúwa ti ṣètò ohun rere fún ọ báyìí. Ní ẹsẹ̀ 20, ó wí pé ṣùgbọ́n kí ẹ má ṣe yọ̀ sí èyí pé àwọn ẹ̀mí, ìyẹn pé ayọ̀ yóò gbọ́dọ̀ dó lórí ìwòsàn nìkan, bẹ́ẹ̀ ni a wò ọ́ sàn, ṣùgbọ́n tó gbà ọ́ là.
O ò ní jẹ́ kí ayọ̀ rẹ kó ní òdiwọ̀n lórí pé a dá mi nídè. Bẹ́ẹ̀ ni a dá ọ nídè, yọ̀ nítorí eléyìí, ṣùgbọ́n ó tún di àtúnbí pẹ̀lú ní orúkọ Jésù. Ó ní ṣùgbọ́n kí ẹ má ṣe yọ̀ sí èyí pé àwọn ẹ̀mí forí balẹ̀ fún yín, ṣùgbọ́n ẹ kúkú yọ̀ pé a kọ̀wé orúkọ yín ní ọ̀run. Kí lorúkọ rẹ? Mo ní kí ni orúkọ rẹ ń jẹ́? Mo ní orúkọ wo ló ń jẹ́? Kí lorúkọ rẹ? Ọlọ́run pẹ̀lú kálámù rẹ̀ yóò kọ nínú ìwé ìyè, ìwé tó wà lọ́run, yóò kọ orúkọ yìí ní wákàtí yìí sínú ìwé ìyè rẹ̀ lọ́run ní orúkọ Jésù. Nígbà tí orúkọ rẹ bá ti wọnú ìwé ìyè lọ́run, ìwé Olúwa Ọlọ́run Elédùmarè yóò mọ sẹ́sọ̀ lórí rẹ. Oyísẹ́gbẹ́ bí yóò bùkún fún ẹ, oyísẹ́gbẹ́ kejì yóò bùkún fún ẹ, owó ẹ̀gbẹ́ bí yóò bùkún fún ẹ. Gbogbo orúkọ tó wà nínú ìwé ìyè ó ti kúrò nínú ìwé ikú àìtọ́jọ́, yóò ti kúrò, orúkọ rẹ ti kúrò nínú ìwé àwọn alárùn aláìsàn, àwọn olórí burúkú, àwọn tí ò lè ṣe rere láyé. Orúkọ rẹ ti kúrò nínú wọn, orúkọ rẹ ti wá wá sínú ìwé ìyè. Ṣé mò ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ níbẹ̀ yẹn?
A rí àwọn ẹ̀kọ́ pàtàkì kọ́ nínú ìwàásù yìí. Àkọ́kọ́, Kristi ní òǹlàjà fún wa. Ó pín wa níyà pẹ̀lú ẹ̀ṣẹ̀ àti ègún ẹ̀ṣẹ̀. Èkejì, ìfẹ́ Jésù kọjá òye ènìyàn o. Ìkẹta, ayé wa ó lè máa fìyìn fún Ọlọ́run lójoojúmọ́ nítorí ìwàláàyè Kristi láti gbà wá kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ kí a sì lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run.
Bó o ṣe dìde dúró, n ó gbàdúrà fún ọ báyìí. Na ọwọ́ rẹ sókè, n ó gbàdúrà fún yín níhìn yìí níbi tá a ti ṣe sọjí lórí rédíò, ní tẹlifíṣàn, ní online, níbi gbogbo. Àdúrà yìí ó wà fún ọ. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín pé a ti yí padà kúrò nínú ìgbé ayé Bábílónì, a sì ti wá sínú ìjọba Ọlọ́run nísinsìnyí. Ẹ gba olúkúlùkù ní orúkọ Jésù. Ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ẹ pa gbogbo ìrékọjá wọn rẹ́, gbogbo ohun búburú àtẹ̀yìnwá tí wọ́n ti ṣe tó mú kí orúkọ wọn kó wà nínú ìwé àwọn ẹlẹ́ṣẹ̀, ìwé àwọn ọ̀daràn. Olúwa, ẹ dáríjì wọ́n, kẹ́ ẹ wẹ̀ wọ́n nù, ẹ fọ̀ wọ́n ju òjò dídì lọ. Ẹ jẹ́ kí ìyè àìnípẹ̀kun kó tọ̀ wọ́n wá nísinsìnyí. Oore ọ̀fẹ́ láti wá gbé ìgbé ayé tá a ti sọ̀dún tún, oore ọ̀fẹ́ láti gbé yẹn fífún ẹnìkọ̀ọ̀kan báyìí. Ẹ fi ìdí ìgbàlà wọn múlẹ̀ pẹ̀lú àlàáfíà àti ayọ̀ ìgbàlà nínú ọkàn kọ̀ọ̀kan báyìí. Olúwa, dúpẹ́ ní orúkọ Jésù ní àgbàdúrà. Lẹ́yìn àmì tó bá kẹ́yìn, yẹ ara rẹ wò, ó ti wà níbẹ̀. Bàbá, ní orúkọ Jésù, fún wa lónìí, olúkúlùkù wa níbí, níbi tá a ti ṣèṣọjí, níbi gbogbo olúkúlùkù tó so papọ̀ nínú ẹ̀rọ ayélujára, ní gbogbo àwùjọ, ní gbogbo ìjọ. Olúwa, mo gbàdúrà ìsọdọ̀tun yìí pẹ̀lú agbára yín, agbára láti wòsàn, agbára láti gbàlà, agbára láti dánidè, agbára láti sọdọ̀ òmìnira. Ẹ fi hàn nísinsìnyí ní orúkọ Jésù. Àìlera káìlera, àìsàn káìsàn, àrùn kárùn níbikíbi, Olúwa, ẹ fọwọ́ kan àwọn èèyàn yín nísinsìnyí. Ẹ wo àwọn èèyàn yín sàn báyìí. Ẹ dá àwọn èèyàn yín nídè nísinsìnyí. Ẹ fún olúkúlùkù ní iṣẹ́ ìyanu ní wákàtí yìí. Ojú tó ti fọ́, mo pàṣẹ fún ọ, là, kó o bẹ̀rẹ̀ sí ríran báyìí. Etí tó di, là, kó o bẹ̀rẹ̀ sí gbọ́ràn. Ahọ́n tó lẹ̀pọ̀ di títú ní orúkọ Jésù. Mo gbàdúrà fún àwọn tó ní ìsìnwó àrùn ọpọlọ, gba ìmúláradá, gba ìdáǹdè lórúkọ Jésù.
Ohun tó wú ní àgọ́ ara ẹ, gẹ̀gẹ́ ọrùn, jáde lórúkọ Jésù. Ìjú, jáde lórúkọ Jésù. Ẹsẹ̀ tó tóbi bíi ti erin, jáde lórúkọ Jésù. Ohun tó wú ti kánsà, gba ìwòsàn rẹ lórúkọ Jésù. Orí yẹn tó tóbi tó dàbí ẹni pé wọ́n di omi síbẹ̀, mo gbàdúrà wípé omi yẹn yóò jó dànù nípasẹ̀ agbára Ọlọ́run lórúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, gba ìwòsàn lórúkọ Jésù. Kánsà, gba ìwòsàn lórúkọ Jésù. Ìṣòro nínú kíndìnrín, gba ìmúláradá lórúkọ Jésù. Egungun ẹ̀yìn tó ti ṣẹ́ yẹn tẹ̀yìn ò lè dúró, mo gbàdúrà wípé ká ẹ tó egungun ẹ̀yìn tó ṣẹ́ yẹn ṣe, dìde dúró sánsán, wọ́n rìn dáradára, gba ìwòsàn rẹ lórúkọ Jésù. Ọwọ́ tó ti rọ, gba ìwòsàn lórúkọ Jésù. Ẹsẹ̀ tó kúrú sí èkejì, hù jáde kó o bá èkejì dọ́gba lórúkọ Jésù. Rọpárọsẹ̀, ó gba ìwòsàn lórúkọ Jésù. Níbi gbogbo, lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ òsì, níwájú àti lẹ́yìn, ìwòsàn fún olúkúlùkù báyìí lórúkọ Jésù. Lórí rédíò ni, lórí tẹlifíṣàn ni wọ́n ti ń gbọ́ mi báyìí, lórí ẹ̀rọ ayélujára, níbi gbogbo, Olúwa, mo gbàdúrà, iṣẹ́ ìyanu àti àmì kó fọwọ́ ka ayé rẹ nísinsìnyí. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan. Ayọ̀ níbi gbogbo, ayọ̀ ìwòsàn, ayọ̀ ti ìdáǹdè àti ayọ̀ ìgbé ayé ọ̀tun lórúkọ Jésù. Olúwa dúpẹ́, Olúwa dúpẹ́, ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ó ti rí gbà, ó ti wà níbẹ̀ pẹ̀lú rẹ. Yára rẹ wò báyìí, wàá sì rí pé ìwòsàn rẹ ó ti wà níbẹ̀ lórúkọ Jésù.
A dúpẹ́ wípé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ jẹ́ olùkópa. Bó bá wá jẹ́ pé òní ẹ fi ayé yín fún Kristi Jésù, a fẹ́ ràn yín lọ́wọ́ sí i. Àwọn agbọ́nọ̀gbẹ ìbùkún dẹ̀ wà nínú fọ́nrán yìí, www.dclm.org/connect. Níbí la ó ti rí ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ tí ó lè fún ìgbé ayé ẹ̀mí yín lókun. A dẹ̀ tún fẹ́ sọ fún yín bákan náà wípé ẹ darapọ̀ pẹ̀lú ìjọ tó gba Bíbélì gbọ́, kẹ́ ẹ sì jẹ́ kí dídé ọ̀run kó jẹ́ àkọlé kan yín nígbà gbogbo. Mo dẹ̀ tún fẹ́ sọ fún yín wípé GCK ojoojúmọ́ ó ń tẹ̀síwájú, àti pé láìpẹ́ yìí ó dá mi lójú wípé ìwàásù kárí ayé nínú ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ó máa wá sí orí afẹ́fẹ́ láìpẹ́. Ẹ fetí sílẹ̀, ẹ tẹ́tí léko. Mo gba Ọlọ́run gbọ́ wípé bí ẹ ti ń wá, tẹ̀ ń jẹ́ olùkópa, tẹ̀ ń pe àwọn ará àti ọ̀rẹ́, ìbátan àti ẹbí láti darapọ̀ pẹ̀lú ìsọjí kárí ayé yìí, ọba ọ̀run á ṣe yín ní ire lórúkọ Jésù.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.